Now, mo fẹ́ kẹ́ wo, ẹ wo drainage system yẹn. Ṣe rí? Ẹ imagine tó bá jẹ́ pé kò sí drainage system yẹn níbẹ̀, omi yẹn ò ní lè máa ṣàn lọ sínú ẹ̀. Nàìjíríà for 63 years, omi Nàìjíríà ó ti dá dúró sójú kan, kò lọ síwájú, kò lọ sẹ́yìn. Tá a bá dẹ̀ ń sọ fáwọn tó wà nílé pé a fẹ́ kúrò ní Nàìjíríà, wọ́n á máa béèrè pé kí ni reason láti fẹ́ kúrò ní Nàìjíríà. Wọ́n ní láti sọ fẹ́yàn nísìn sórí pé omi yẹn ó ń drain wọnú inú bíbà. That shows pé kò ní sí flooding ní gbogbo bíbà. Omi tó ń bọ̀ láti ibẹ̀ yẹn náà, sórí ó máa wá, á wá ṣàn sínú bíbà. But apparently, ẹni tó wà Nàìjíríà tá à ń ṣàlàyé fún pé a fẹ́ kúrò ní country, ó ti gbàgbé pé Nàìjíríà ó wà stagnant, kò kúrò lójú kan. Rather than pé kó move, ṣe ni ó takú sójú kan. And until tá a bá kúrò ní Nàìjíríà tí omi Yorùbá tó lè máa ṣàn, tó máa máa ṣàn, tí wọ́n máa fi rí ògo wa ní gbogbo àgbáyé. But tẹ́ bá ní ẹ fẹ́ kúrò ní Nàìjíríà, ẹ nínú omi adágún tẹ wà yẹn, bí kò ṣe ní ṣàn nìyẹn. That is the drainage system. Sórí pé wọ́n ti kọ́ highway sí lókè, ṣe rí highway? So mo hope pé eléyìí will be another lesson fẹ́yìn tẹ́ máa ń béèrè pé kí ni reason tá a ṣe fi kúrò ní Nàìjíríà, because a fẹ́ wà nínú country tí foreign policy ẹ̀ tó ṣiṣẹ́, tí military ò ṣiṣẹ́, constitution ò ṣiṣẹ́, gbogbo tó yẹ kó ṣiṣẹ́ as a country ó ti wà upside down, kò ṣiṣẹ́. A fẹ́ country tó jẹ́ pé tí a bá ti da omi, omi yẹn máa ṣe kí ni? Sórí epo mi yẹn bó ṣe ń wá, ó wá báyìí, ó wá báyìí, á wá wọnú ibẹ̀ yẹn lọ. So, but apparently, irọ́ tí olóṣèlú pa fún yín ni pé omi yẹn máa wá sí ìmúṣẹ. Koiki Media, bringing the world closer to your doorstep. Adélẹ̀ lè rí bọ́ fẹ́ bọ́kọ̀, àwa la ní sí àgbẹ̀yìn. Awareness ẹni ká continue láti wake ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sùn, tó yẹ pé ojú oorun lẹlòmíì wà bá a gbọ́dọ̀ jí dáadáa, torí pé ẹni tó wà lójú oorun tó ì tí jí dáadáa kò likely kó ní understanding. Tá a bá ń sọ pé a fẹ́ country lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep.